Àwọn guys complain pa ẹ̀ gan o. Wọ́n complain pa ẹ̀ seriously.
As in, àwọn guys ń complain pa mi? Àwọn guys wo nìyẹn? And kí ni nǹkan tó ní pé mo ṣe?
Má pretend. Nǹkan tí mo expect kó sọ ni pé kí náà sọ pé ó ṣe, because wọ́n ti already sọ fún mi pé tí n bá ti pè é, o ti máa mọ nǹkan tó ṣe. You understand? Wọ́n lóun proud. Wọ́n lóun kàn ń ṣe bí ẹni pé ìwọ nìkan ló ń dalẹ̀ ayé fún. Why you doing that? Why?
No, ẹ̀gbọ́n, upon mo máa ń try láti make sure pé mo wà generous sí everybody. Kí ni nǹkan tí mo ṣe? Ẹ lẹ́yìn wípé bóyá mo pàdé wọn lé lóúnjẹ kí n sanwó oúnjẹ wọn, àbí mo pàdé wọn lé ọtí kí n sanwó ọtí wọn, kí ni ẹ̀bi mi lórí yẹn?
No, you don't get it. Jọ́sẹ̀ tó bá fẹ́ sanwó wọn tó ń san yẹn, ṣé o máa ń pè wọ́n ló máa ń kó fún wọn pé, ok, ẹgbàá, ẹ fi ra nǹkan, ok, mọ́lẹ̀ ti sanwó ẹgbàá, àbó máa ń lọ bá àwọn èèyàn yẹn máa ń sanwó fún wọn?
Màá kàn pé barman, màá dẹ̀ sanwó.
Ó wà embarrassing, man. Wọ́n fúnra ẹ náà gbọ́ nǹkan tó ń sọ, because ó kàn ń bí ẹni pé òun fi wọ́n pa ni. Ọ̀tọ̀ ní kó rà ó pé ẹgbàá o, wọn lè ti sanwó. Wọ́n máa rí bí ẹni pé òun ṣègbéraga náà ni. Too much of everything is bad, bro. Wọ́n tún wọn ṣe ní gbogbo nǹkan.
Bọ̀ ẹ̀gbọ́n, kí ni nǹkan téèyàn fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn gangan náà?
Oh my God, ó dàbí pé wọ́n gan ò fẹ́ change ní tòótọ́, because pẹ̀lú nǹkan tá à ń sọ yìí ń sìn, ó láti ṣe sùúrù. Ìwọ̀n tún wọ̀n sí ní gbogbo nǹkan tíṣù èèyàn bá tẹ̀, èèyàn máa ń dọwọ́ bò jẹ ni. O get? Jọ torí Ọlọ́run, sórí àwọn ọmọ aráyé, wọn ò lè fún wàrà bọ̀, wọ́n lè dá wàrà nù. Wọ́n pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ torí wọ́n mọ̀ pé ok, mo súnmọ́ ẹ̀, wọ́n mọ̀ pé mo máa bá ẹ sọ̀rọ̀, máa gbọ́ ni.